Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Ṣe pẹ́ tẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Atótó arére, atótó arére, atótó arére, gbogbo ọmọ Yorùbá àti gbogbo àwọn tó ń gbé lórílẹ̀‐èdè DRY, Democratic Republic of the Yorùbá. Agogo ìkìlọ̀ ìkẹyìn pàtàkì rèé o láti ọ̀dọ̀ àwọn alákòóso wa ní DRY. Kéku ilé wa gbọ́ kó sọ fún toko, kádàn gbọ́ kó rò fóòdẹ̀. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù Ọ̀wẹ̀wẹ̀ ọdún 2025 tá a wà yìí, ó ti di ẹ̀ṣẹ̀ àti èèwọ̀ láti pe orílẹ̀-èdè wa ní Oòduà Nation. Ẹ̀ṣẹ̀ tó ga pátápátá gbáà ni o. A kò ní fi ojú kékeré wo irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Àwíjàre n kò mọ̀ kò sì ní sí o. Orúkọ tí a ti ṣe àkọsílẹ̀ rẹ̀ tájọ àgbáyé sì ti fi òǹtẹ̀ lù ní DRY, kò pé méjì. Bẹ́ẹ̀ bá ń kéwì, bẹ́ẹ̀ bá ń kọrin, ìgbàkúùgbà tẹ́ bá lóore ọ̀fẹ́ láti pe orúkọ orílẹ̀-èdè wa, ẹ gbọ́dọ̀ fi DRY sí i. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí a ti ń pè é ní Yorùbá Nation, Yorùbá Land tàbí Yorùbá Country. Ìdílé kan ṣoṣo ní Oòduà, ṣùgbọ́n gbogbo àwa ọmọ onílẹ̀ pátá ló ń jẹ́ Yorùbá. Nítorí náà kò sí àyè fún ìtàn èyíkéyìí rárá. Ìtàn tí ẹ pa títí tóhun gbogbo fi bàjẹ́ tó poníkúrúmuṣu, tewúrẹ́ ò ké bí ewúrẹ́, tágùntàn ò fọhùn bí àgùntàn, ẹ kó wọn dànù, kẹ́ jáwọ́ lápọ̀n tí kò yọ̀. Ẹni bá wá ṣetí bí ewúrẹ́ tó hùwà ìgbọ́ràn yóò fimú kàtà òfin dandan. Gbogbo onítẹ̀síwájú ọmọ onílẹ̀ IYP, Indigenous Yoruba People, ẹ ká fọ́nrán ẹni bá pe orílẹ̀-èdè wa ní Oòduà Nation, ẹ fi ṣọwọ́ sí àwọn akóròyìnjọ kàròyìn wa. Ìyà ń bẹ fọmọ tí kò gbọ́n. DRY ti ní àsíá àti gbogbo ohun ìdánimọ̀ tó dára, tó wúni lórí, tó yẹ fórílẹ̀-èdè.
Kéré o, kéku ilé gbọ́ kó sọ fún toko, kí àdán gbọ́ kó rò fóòbẹ̀. Ìkìlọ̀ ìkẹyìn rèé o fún gbogbo ọmọ Democratic Republic of the Yorùbá, onílé àlejò, wípé ó ti di èèwọ̀ fún ẹnikẹ́ni láti pe ilẹ̀ Yorùbá ní Odùduwà Nation. Kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
Ènìyàn kan ṣoṣo ní Odùduwà nínú ọmọ Yorùbá, àti wípé láti ìbẹ̀rẹ̀ ayé, Yorùbá Nation, Yorùbá Country, Yorùbá Land ni a mọ ilẹ̀ Yorùbá sí. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti ogúnjọ́ oṣù Bélú 2022 ní orílẹ̀-èdè Yorùbá ti gba orúkọ tuntun ní gbogbo àgbáyé tí a sì mọ̀ ọ́n sí Democratic Republic of the Yorùbá. Kò sí ohun tí ń jẹ́ Odùduwà Nation o. Ẹnikẹ́ni tó bá kọ etí ikún sí ìkìlọ̀ ìkẹyìn yìí á dára rẹ̀ lẹ́bi. Ohunkóhun tó wù kó jẹ́, ọmọ aládé, ẹ jẹ́ ká lọ ṣọ́ ara wa. Lẹ́yìn Ọlọ́run, ọmọ Yorùbá ló kù.
Ọmọ aládé, a ò nílò láti dúró de ẹnikẹ́ni kí a tó lè rí ògo wa lò ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá. Yálà ọ̀dọ́ ni wá tàbí àgbàlagbà, ohunkóhun tó bá wù wá láti ṣe kí ògo wa lè búyọ ní orílẹ̀-èdè DRY, níwọ̀n ìgbà tí kì í bá ń ṣe ohun tó lè ṣe àkóbá tàbí ìpalára fún ìran wa, ìrọ̀rùn ló bá dé. Nítorí Olódùmarè ṣe oore tó pọ̀ fún àwa ìran Yorùbá nípasẹ̀ àlàkalẹ̀ ètò ìṣàkóso tó gbé fún màmá wa Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá. Ìdí nìyí tó fi ṣe pàtàkì fún gbogbo àwọn ọmọ aládé láti máa fọpẹ́ fún adániwáyé nígbà gbogbo, torí oore tó ṣe fún wa yìí àgbàyanu ni. Kò sí ohun tó ń jẹ́ ẹgbẹ́ ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, yálà ẹgbẹ́ ọlọ́jà, oníṣẹ́ ọwọ́ tàbí ẹgbẹ́ alájẹṣẹ́kù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohunkóhun tó bá ti ń jẹ́ ẹgbẹ́ ò sí mọ́ ní orílẹ̀-èdè DRY. Nítorí kò sí àǹfààní kankan tí àwọn ẹgbẹ́ yìí lè ṣe fún àwọn ọmọ aládé bí kò ṣe kí wọ́n fi ara ní ará ìlú lọ nípa fífi owó lé orí ọjà wọn. Bí àpẹẹrẹ, ẹgbẹ́ ọlọ́jà, torí àṣẹ tí àwọn adarí wọn bá pa fún wọn ni wọ́n máa tẹ̀lé. Bákan náà, àwọn ọ̀jẹ̀lú tún máa ń lo àwọn ẹgbẹ́ yìí láti ṣe lòdì sí ẹ̀rí ọkàn àwọn ènìyàn ní àkókò ìdìbò. Àlàkalẹ̀ ètò ìṣàkóso tí Olódùmarè sì gbé fún màmá wa Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá ò sì fi ààyè gba ìwà ìnínilára, ìmọ̀tara ẹni nìkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí àwọn ẹgbẹ́ yìí sì wà fún nìyẹn. Fún ìdí èyí, gbogbo ọmọ aládé, pàápàá jùlọ àwa tí a bá ṣì wà nínú èyíkéyìí ẹgbẹ́, ẹ jẹ́ kí a lọ yọra wa kúrò, torí ohun tó ń jẹ́ ẹgbẹ́ ti di àfìsẹ́yìn tẹ́gùn fiṣọ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, DRY.
Ẹ̀yin ajẹgàba, ẹ palẹ̀ ẹrù yín mọ́. Ẹ̀yin agbésùmọ̀mí, ẹ kúrò lórí nǹkan ìní ọmọ ojúlówó ìbílẹ̀ Yorùbá o. Ẹ̀yin gómìnà tí ẹ sì ń jẹ gàba lórí ilẹ̀ wa, ẹ kó ẹrù yín o. Wọ́n ní ká wí fúnni ká gbọ́ ní ṣe àwo ilé alára, ká fọ̀ fúnni ká gbà ní ṣe àwo ilé ajérò. Àwígbọ́ àwígbà ló pa gúnugún lóde Akẹ̀sán. Ṣebí ajá tó bá fẹ́ sọnù kì í gbọ́ fi ọlọ́dẹ. Tí sìgìdì bá fẹ́ tẹ́, á ní kán gbé òun lọ wẹ̀ lódò. Ó ní ọ̀rọ̀ ẹ̀yin agbésùmọ̀mí àti gbogbo ẹ̀yin gómìnà tí ẹ sì ń jẹ gàba lórí ilẹ̀ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Kí ó tó pẹ́ jù fún yín, ẹ tètè kó àǹgárá yín kí ẹ máa bá tiyín lọ. Ṣé ẹ gbọ́ ìkìlọ̀ tí Màmá Moa sọ pé kí ẹ gbé ìṣàkóso fún alága onídàájọ́ àti alága ti ètò ìṣúná owó ìpínlẹ̀ yín, kí ẹ sì máa lọ lálàáfíà? Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ ṣe tí kankan, ẹni kò kàn yín. Ó mà ṣe o. Mò ń wo ohun tó máa ṣẹlẹ̀ sí yín àti ẹ̀yin àti ìdílé yín tí ẹ kó agídí borí bíi pé ẹ̀yin lọ́lọ́run Olódùmarè. Ẹ má gbàgbé pé orí ohun tí kì í ṣe ìpìlẹ̀ lẹ dúró lé lórí o. Orí òfegè tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ lẹ́wà. Ó máa tó yé yín láìpẹ́ yìí. Ọdún yìí ni kò yí padà. Yorùbá ti dúró, òmìmì kankan kò lè mì í. Bẹ́ẹ̀ ni orí ìpìlẹ̀ tọ́lọ́run lo ìyá wa Moa láti gbé Democratic Republic of the Yorùbá lé lórí gidigba ló dúró títí di òpin ayé. Ẹ̀yin ọmọ aládé, kò ní sí ààyè fún ìrúgà tàbí ìwà ìgbéraga ní Orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, nítorí ipò tí ará ìlú bá fi ọ́ sí, kódà kó jẹ́ wípé o ka ìwé gba oyè rẹ ní gẹ́gẹ́ bí irú iṣẹ́ kí iṣẹ́ yòówù kí o yàn láàyò. Fún àpẹẹrẹ, ará ìlú yàn ọ́ láti ṣe aṣojú wọn nínú ilé iṣẹ́ ìṣàkóso. Ó di dandan kán fi àpèlé orúkọ pè ọ́ bíi dókítà, bíi alága, bíi ọ̀gá àgbà tàbí igbákejì ọ̀gá àgbà. Ẹ̀yin ọmọ aládé, a ò gbọ́dọ̀ jẹ́ kí ipò yìí tàbí àpèlé orúkọ yìí ó rúbò wá lójú tí a fi máa ṣi ìwà hù lòdì sí ojúṣe tí ará ìlú ń retí lọ́dọ̀ wa. Yorùbá bọ̀, wọ́n ní ìgbéraga ní gbéra ṣánlẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run Olódùmarè ní òkè réré lòún ti ń wo àwọn agbéraga. Ẹ jẹ́ kí ó yé wa pé ìgbéraga ní síwájú ìparun. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tọ́lọ́run gbélé ìyá wa MOA lọ́wọ́, kò sí àyè fún ìwà ìgbéraga rárá. Tí o bá da ọwọ́ rú, ẹsẹ̀ rẹ máa dàrú ni. Nítorí náà, ẹ̀yin ọmọ aládé, ìwà ọmọlúàbí wa ló ṣe pàtàkì ní orí ipò yòówù kí a bára wa. Ẹ jẹ́ kí a fi ìrẹ̀lẹ̀ ọkàn àti ìtẹríba ṣe iṣẹ́ wa àti ojúṣe wa fún ará ìlú. Yóò dára fún wa o, láṣẹ Èdùmàrè.